Welcome once again to this channel. Obasanjo's daughter has decided to drop a bombshell. And I want you to stay put on this channel. I want you to watch this video to the end. If you're just coming across this channel, smash on the subscription button, the red notification icon bell, very important, select all. If you're a returning subscriber, I say thanks for returning. If you have been here with us all the way, I say thank you and God bless. Well, as you all know, a lot is happening. In some couple of weeks, in fact, let's say some couple of days, Nigeria will determine, Nigerians will determine what will become of their life for the next, let us say 4 years. Let us leave the next 4 years because we don't know what will happen in between. This is serious and this is what you have never heard before. You see, at times, truth comes out from where you have never expected or believed. They say they are going to continue in what Buhari has done. Let us find out. I'll be here with you. We will be watching this together. And in between, we will analyze as we often do. We will comment as you will always do. Let us get right into it.
Ah, wọn ṣe ní bínú. Èmi ò dá ẹnikẹ́ni tó bínú, mi ò dá wọn lẹ́bi. Nǹkan tí mo wá rí tó jọ mí lójú, mo rí àwọn ọlọ́pàá, mo rí sójà, Nigerian sójà, Nigerian Army, tí wọ́n rán wípé ẹ lọ. Ẹ̀yin náà sì mọ̀ àti ẹ̀gbọ́ta ọlọ́pàá, tí ọlọ́pàá bá fẹ́ pẹ̀tù sí aáwọ̀ kan àbí protest kan àbí bóyá riot kan lọ, wọn lẹ́tọ̀ọ́ láti yìnbọn. Ó ṣeé ṣe kán yin tear gas, kán yin vomiting gas, ọ̀kan gbé omi gbóná, hot water. Gbogbo àwọn nǹkan tí wọ́n máa ń lò nìyẹn láti tú àwọn tí wọ́n bá kóra wọn jọ pọ̀ láti fi ẹ̀hónú hàn. Àwọn nǹkan tó máa ń lò nìyẹn. Àmọ́ gbogbo wa la mọ̀ wípé ibi tí wọ́n bá rán sójà sí, níbi tí wọ́n bá rán ológun sí, tí ò bá yé ẹ̀yin kan lónìí, mo fẹ́ kó yé ẹ̀yin dáadáa. Ní ibikíbi, orílẹ̀-èdè kórílẹ̀-èdè tí wọ́n bá ti pe sójà wípé ẹ lọ síbì kan, nǹkan kan ṣẹlẹ̀ níbẹ̀, wọ́n ò rán sójà kó lọ yin tear gas o, wọ́n ò rán sójà kó lọ arrest o, wọ́n ò rán sójà kó lọ ṣèsọjí o àbí kó lọ bá yín dọ̀rẹ́ o. Obey the last order ni. Ṣé rí ìbọn tó ń bẹ lọ́wọ́ sójà? Shoot to kill ni, kò sẹ́jọ́. Ẹni sójà bá pa kò lẹ́jọ́, kò lẹ́jọ́ nínú, kò látótónu. Àmọ́ kinní kan wú mi lórí, mo sì rí sójà àti ọlọ́pàá, wọ́n sì wà pẹ̀lú àwọn tí ń fi ẹ̀mí tó ń fi ìhónú àti ìrunú hàn. Wọ́n wà pẹ̀lú àwọn tó ń ṣe protest. Kàkà kí sójà ó yìnbọn, kàkà kí ọkọ̀ ọlọ́pàá ó fa kóńdó yọ, níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pẹ̀tù sí àwọn ọ̀dọ́ nínú. Níṣe ni sójà àti ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní wàásù fún àwọn ọ̀dọ́. Wọ́n ní ẹ ṣe sùúrù, wọ́n ní ohun tó ń rùn ńlẹ̀ wá tán. Mo wá rántí wípé àṣé kí sójà ó tó wọṣọ, àṣé kí ọlọ́pàá ó tó wọṣọ, àṣé èèyàn bíi tèmi bíi tiẹ̀ ni. Àṣé àwọn náà, ẹ̀jẹ̀ omi ara ó ń ṣàn lára wọn. Àṣé sójà náà lọ́mọ ńlé, àṣé sójà náà láya ńlé, àṣé sójà lọ́mọ nílé ìwé, àṣé sójà náà ń fowó sí báǹkì tí ò rówó gbà, àṣé ọlọ́pàá náà lówó nílé ìfowópamọ́ tí ò rówó gbà, àṣé sójà náà mọ̀ wípé epo wọ́n, àṣé sójà náà ti délé epo tí ò répo rà, èyí tó tún jàjàrà ọ̀wọ́n gógó ni, kódà ọ̀wọ́n gógó ọ̀hún lítà ò pé. Mo wá ronú títí, mo ní a gbọ́dọ̀ bínú, a gbọ́dọ̀ bára wa jà. Orílẹ̀-èdè mi, orílẹ̀-èdè tìẹ ni. Ẹ má wàá já ṣe bí àwọn ará ìgbà kan tí wọ́n bínú, tí wọ́n ní dandan àfi kógun ó bẹ́lẹ̀, tí wọ́n ní lílọ làwọn ń lọ. Àtúbọ̀tán ara wọn ni wọ́n dojú ogun kọ. Aya ara wọn, ọmọ ara wọn, àna ara wọn ni wọ́n ń pa. Ẹ̀yin èèyàn mi, ẹni bá ní ohun tó wà ńlẹ̀ yóò dọ́dọ̀ òun, ẹ sọ fún wípé irọ́ ní ń pa.
Ẹni bá sọ wípé òun lówó kan lọ́wọ́ lásìkò yìí, ọjà tòun tà, ẹ sọ fún wípé ṣùkẹ̀ ẹni fake life ló ń lò. Èmi ò sọ tàwọn olówó o, èmi ò sọ tàwọn cabals, èmi ò sọ tàwọn olóṣèlú. Mò ń sọ ti àwa masses tá a nílùú. Mò ń sọ ti èmi àti ìwọ tá a ní PVC lọ́wọ́ tá a fẹ́ fi dìbò. Mò ń sọ ti èmi àti ìwọ tá a jójúlówó ọmọ Nàìjíríà tó jẹ́ pé ìbò wa ní ògbó lóṣèlú débẹ̀. Ẹni bá ní òun lówó kan lé ní ìsìn, ẹbọra tí ń powó gan, kódà ó ti rẹ̀ ẹ́. Ẹbọra tí ń powó nínú ilé, ó ti rẹ̀ ẹ́. Mo ka nǹkan kan, wọ́n lárówó ńlé òrówó náà, arówó lò òrówó lò, wọ́n ní gbówó rìn gan-an sapá ti mú. Àmọ́ àní bínú. Mo wá bẹ̀ yín lálẹ́ yìí ni mo wá bẹ̀ ara mi. Inú mi ò dùn látàárọ̀. Ṣé ẹ mọ̀ wípé èmi náà ò gbowó lábẹ́ ìjọba? Èmi náà ò ṣiṣẹ́ ọ̀gá tá ọ̀gá òtà owó aláàrú àpé ọmọ bó ò ṣe ò jẹ lèmi náà. Bí mi ò ṣiṣẹ́, mi ò jẹun. Gbogbo yín lẹ mọ̀ mí sálámàlà nílẹ̀ yìí. Bí mi ò ro àmàlà kí n fi gbẹ̀gìrì àtẹwédú sí i, kí n mọ́dọ̀ yán, kí n gun kó fẹ́lẹ́ kó fàdọ̀, ìní jẹun. Bó o ṣe ò jẹ lèmi náà. Ṣebémi náà lọ ṣọ́ọ̀bù lénìí, ìlè dáná ńgbà tí mo rí gbogbo ìgboro tó dàbí ẹni wípé ọ̀fọ̀ ṣẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà wọ́n rìn tìrònú tìrònú, tìbànújẹ́ tìbànújẹ́. Èyí tí mo ṣe lọ́jọ́ Sátidé, ńṣe ni mo lọ fi ṣe sàárà fáwọn aláìní. Mo ní ẹ mọ̀ jẹ́ àdáná tẹ́ ẹ bá mọ̀ wípé ẹ fẹ́ ká ṣe sàárà. Báwo ni mo tiẹ̀ ṣe fẹ́ dáná nígbà tó jẹ́ pé owó tí mo dì dání tí mò ń yọ́ná, ẹ̀rù ń bà mí pé bí mo bá lè ná tán lónìí, mo lè mọ́ rí mi gbà. Ó ní POS lè gba ìdá 10 nínú owó tí mo fòógùn ojú mi ṣe. Mo lè dé báǹkì kí wọ́n sọ fún mi pé kò sówó ńlẹ̀, bẹ́ẹ̀ owó ń bẹ ńlẹ̀. Mo wá ní owó tèmi àtàwọn ọmọ mi ò fi jẹun, ẹ mọ́ jẹ́ fi ṣe sàárà, ẹ mọ́ jẹ́ ń ṣe bẹ̀ táwọn èèyàn ò ní rówó rà á. Bó ṣe ń ṣe yín, ó ń ṣe mí. Àìsàn tí ń ṣogójì ní ṣọ̀ọ́dúnrún, gbogbo ohun tí ń ṣe abọ́yadé, gbogbo ọlọ́ya ní í ṣe. Àmọ́ hey, bá a bá ro ti pẹ̀là, ijó ò ní dùn. Bá a bá ro ti pẹ̀là, ijó á bàjẹ́. Bá a bá sì ro ti pẹ̀là, ijó ò ní dùn. Ẹ wò ó, ìgbà díẹ̀ báyìí ló ń kù. Àwọn tí ń yọ wá lẹ́nu lórílẹ̀‐èdè yìí, àtèmi àtiwọ́ mọ̀ wọ́n, wọ́n ju péréte lọ. Àwọn tí ń dà wá, àwọn tí ń dà wá láàmú, wọn iṣẹ́ ìyà kan. Ṣé ẹ rí ẹ̀yin Yorùbá Nation, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ mi, ọ̀rọ̀ ìjà kọ́ rèé. Kí gbogbo Biafra kí wọ́n súnmọ́ bí ẹ gbọ́ mi, ọ̀rọ̀ èébú kọ́ rèé. Ẹ mọ̀jẹ̀ á sọ wípé ẹ̀yà kan ní ń dà wá láàmú. Ẹ̀yà kan kọ́ ní dà wá láàmú. Haúsá ò dà wá láàmú, Ìgbò ò dà wá láàmú, Yorùbá ò dà wá láàmú. Ṣe rí àkójọpọ̀ àwọn tí ń dà wá láàmú lórílẹ̀‐èdè yìí, wọn ò pa 50. Àkójọpọ̀ àwọn tí wọ́n ń dà wá láàmú lórílẹ̀‐èdè yìí, wọn ò pé 100. Àwọn tí wọ́n sọra wọn di ẹni òkùnkùn, tí wọ́n fara ní wá, tí wọ́n sọra wọn di òòṣà ní orílẹ̀‐èdè yìí, Haúsá ń bẹ nínú wọn, Fúlàní ń bẹ nínú wọn, Ìgbò ń bẹ nínú wọn, Yorùbá ń bẹ nínú wọn. Àwọn tí wọ́n mọ̀ wípé bí orílẹ̀-èdè yìí bá lè dáa lónìí, àwọn tí wọ́n mọ̀ wípé tí a bá ní olórí tí ó yóò ṣe dáadáa fún wa ní orílẹ̀-èdè lónìí, ọ̀nà táwọn ń gbà rówó, ọ̀nà táwọn ń gbà jẹgúdú jẹrá yóò dópin, wọn ò tó 100. Àwọn ni wọ́n ń dà wá láàmú, àwọn lẹ́ni òkùnkùn, àwọn ní awo burúkú tí apá ọmọ Nàìjíríà ò ká. Ẹ mọ̀jẹ̀ abẹ́yà kan.
How loud, how loud can this be? You see, The truth, reality will always pop out every now and then. This is what it is. People think it is the Fulani man, the Yoruba man, the Igbo man, the Efik man, the Ibibio man. Someone who is hungry, someone who has not gotten it, someone who does not even have what to eat in the morning, afternoon, or in the night. They think that person is their problem. Well, maybe. I think it's as a result of the thought or people knowing that the collective consciousness of people is what has kept this minority, these few people, haggard old men, and of course, their children, grandchildren, and great grandchildren in government, put them there, put them at the point of relevance where they can do and undo. These few people are the ones running Nigeria, and you think they have so much power, muscle, and everything. No, these are just empty people. They have just taken advantage of your own ignorance. And how does it start? By you thinking God put them there. By you thinking that your own poverty, your own suffering is as a result of what God has appointed for your own life. Yes. And some of these religious organizations, bodies, and mosque, churches have kept this idea pumping in the mind of people, believing that there is someone high that God put, and you have been destined to be poor, destined to be suffering, destined to be a servant, destined to be under. This is what it is. And this is what has reduced, so much reduced, the thinking faculty, thinking senses of an average African or a Nigerian. They will not recognize that it is equal right. What is good for the geese is good for the gander. You cannot oppress me. I'm not saying that people will not be big, richer. Of course, capitalist society run this way. But everybody must have something to eat comfortably, have something to drink comfortably. At least, at least you will have that comfort. But that is not what it is. And now you can hear it loud and clear. Let us hear more.
Èyí kọjá ẹ̀yà, èyí kọjá Haúsá ní ṣe, Fúlàní ní ṣe, Yorùbá ní ṣe. Àwọn kan ṣé ẹ rí kinní kan ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀. Tá a bá ní Haúsá àbí Fúlàní dà wá láàmú, ṣe bí Haúsá ni El-Rufai, àbí kì í ṣe Haúsá? Ṣe bí Haúsá ni Kwankwaso? Ṣe bí Haúsá ni Shettima? Ṣe bí Haúsá ni Yar'Adua, bàbá dáadáa, president wa kọ́ lòun foríjì, tó kú lọ́jọ́ sí? Ṣe bá Haúsá ni? Tá a bá ní Ìbò ní dà wá láàmú, ṣebí Ìbò ní Wike? Ṣebí Ìbò ní Joe Igbokwe? Ṣebí Ìbò ní Soludo? Ẹ mọ̀jẹ̀ á máa kó wọn pọ̀ mọ́. Ẹ mọ̀jẹ̀ á máa kó wọn pọ̀ mọ́. Ẹ dákun, ẹ dákun. Tá a bá ní Yorùbá ni, ṣebí Yorùbá ní Tinubu? Ṣebí Yorùbá l'Abíọ́lá tí wọn ò jẹ́ ó jèrè ara rẹ̀ lọ́jọ́ sí? Ṣebí Yorùbá l'Awólọ́wọ̀? Ṣé ẹ rí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà tí wọ́n fẹ́ ká máa mẹ́nu bà kan sọ wípé Haúsá ní dà wá láàmú, Ìgbò ní dà wá láàmú, Yorùbá ní dà wá láàmú? Divide and rule ni, divide and rule ni. Àwọn tí ń ṣe wá mọ́ra wọn, àwọn tí ń yọ wá lẹ́nu mọ́ra wọn, àwọn láàsì wá torí tiwọn báyìí. Àní bínú, a ti mọgbọ́n tí wọ́n lò. Wọ́n á ní ẹ fara ni wọ́n, wọ́n á ní ẹrù ìbínú wọn sókè, ẹ jẹ́ kébi ó pa wọ́n. Ẹ rántí ni iná ni wọ́n kọ́kọ́ pa, á tètè fúnra ni iná ni wọ́n kọ́kọ́ fún wa. Làwa náà wò wípé àá, kí ló dé? Iná fẹ́ẹ́ dé, iná fẹ́ẹ́ dé, iná fẹ́ẹ́ dé. Epo bá tún wọ́n. Bẹ́ẹ̀ là ń sọ wípé kì í ṣẹ̀bi ìjọba o. Àwọn ọmọ Nàìjíríà ń sọ kì í ṣẹ̀bi ìjọba o. Àwọn marketers ní àwọn distributors náà wà wò pé wàhálà yóò bẹ́lẹ̀ náà, ó yẹ ẹja sọ wípé a fẹ́ yí náírà padà. Emefiele bá lóun ó yí náírà padà, inú gbogbo wa dùn. A ní owó wa tó ti lose value, a ní yóò àmọ̀ wípé páńpẹ́ ni wọ́n sọ fún wa. Wọ́n wá ní kí gbogbo wa kówó wa kákó wá sí báǹkì kan lè bá wa pààrọ̀ rẹ̀. Ó di kìtìkìtì, ó di kìtàkìtà. Ẹni tí ì lo báǹkì tẹ́lẹ̀, wọ́n kówó inú kóló tó ti Ìbàjẹ́ wọn kó síta, wọ́n ṣe wọ́n ló yá ní báǹkì, ó di kìtàkìtà. Pẹ̀lú ìdùnnú la fi kówó wa sọ́wọ́ àwọn tí wọ́n jókòó lé. Owó wa wọnú báǹkì tán, wọ́n wá sọ́ di ọ̀lẹ̀lẹ̀ tó wọnú ẹ̀kọ́. Ta ni ò mọ̀ wípé bí ò bá sówó rárá, ọrọ̀ ajé wa ò ní lọ déédéé? Bí ò bá sówó rárá, a lè tà, a lè rà. Bí ò bá sówó lọ́wọ́ rárá, kí la fi tọ́jú ara, tá a fi tọ́jú ọmọ, tá a fi tọ́jú ẹbí? Ẹ fara ni wọ́n. Ṣé ẹ mọ̀ wípé wọ́n lámùmọ́ra? Ṣé ẹ mọ̀ wípé wọ́n mọ̀ kán? Tẹ́ ẹ bá ti fara ni wọ́n ní ìsìn, wọ́n ó dàlú wọn rú.
Well, you see, there is something that is very important to bear in mind. Whenever there is any conflict, any chaos, any genocide, whatever it is, does it affect the people who we call the top politicians or whatever it is, elder statesmen, head of state? I mean, the people that you know, like Obasanjo, Buhari, the rest of them, or IBB. Does it really affect them or their children? Because they've stashed a lot of money where things work, where structures have been put in place. They've already prepared this for themselves. Even the general protest, does it come to them? Can you come close to them? Is it possible? With all of the protest and let us even say, let's say terrorism. Have you ever heard that Buhari's house in Daura, or heard that Aso Rock has been bombed? No. You can't come close to them. It is very difficult unless you are just one simple or tiny politician. These people, nothing happens to them. They've secured themselves. They've made sure that you cannot come to them. With all of the protest or whatever it is, it doesn't come to them because most of the protesters will not attack where they need to attack. They will attack themselves. They think attacking the physical institution will help them get what they want. No, it will never help you. Well, as you all know, people will not keep quiet at the end of the day. Human beings operate in a certain way. It doesn't matter if it is in Africa or wherever, almost in a similar way, unless people are progressive minded, people will know what and what is needed. They know where to target whenever they are protesting or they are fighting for a cause. Look at the terrorists in the northern part of Nigeria. They have never bombed their governor's office. Neither have they blown up the Federal Capital Territory. I mean, Aso Rock itself. No. Look at those who were protesting against the government and the Niger Delta. Of course, they dealt with what they could deal with in their own community. Oil pipelines, kidnapping. Look at those in the southeast of Nigeria. Who are they attacking? They are attacking themselves. The people who are initiating, implementing these policies or trying to make sure that the poor people do not rise, what have they felt? Nothing. They have stolen so much that if you try to stop oil, crude oil from flowing from one point to the other, yes, you might disturb a little bit of their business, but they have stolen so much. So what is the way forward? Anyway, let us hear more because this is very important, very deep.
Ẹ̀yin náà sì mọ̀, ní gbogbo ìgbà tá a bá ti ń jà láyé, gbogbo yín tẹ́ jù mí lọ pátá, ẹ mọ̀ já mi. Ẹ̀yin ọ̀dọ́ tó ń wò mí, ẹ fi òye gbé ohun tí mo bá ń sọ yìí. Látijọ́ táláyé ti dáyé tá a ti ń protest nílẹ̀ yìí, mi ò kéré tó bẹ́ẹ̀ náà jù bẹ́ẹ̀ lọ nígbà yí Abíọ́lá ní 1993 June 12 election. Mi ò kéré, ó ṣojú mi kòró. Mo mọ̀gbà náà kòró, mo mọ bébi ṣe pa wá nílé wa. Tíṣà ni bàbá tó bí mi, tíṣà nìyá tó bí mi lọ́mọ. Nígbà tí Babangida sọ wípé no work, no pay, tí àwọn òṣìṣẹ́ ìjọba náà sọ wípé IBB must go, àwa lebi pa. Mo ń ṣe GCE lọ́wọ́ nígbà náà ni. Ibi tí mò ń fi ẹsẹ̀ rìn lọ láti màá ti jí láti àárọ̀ kùtùkùtù kí n lè dé exam center. Nígbà tí màá fi rìn dé exam center, á ti rẹ̀ mí, á ti rẹ̀ mí. Gbogbo ìjà náà nígbà náà, hunger strike ni. Àwọn kan kú, àwọn kan jábọ́ lẹ́yìn mọ́tò, àwọn kan lọ hijack plane. Gbogbo wa sọ wípé àyè ń gbà wàláì kò délé IBB.
Níṣe ni Babangida ń jẹ, níṣe ló ń mu, níṣe ni ọmọ Abíọ́lá tá à ń torí sí ẹ̀ ń jà, níṣe lòun àti ọmọ Babangida ń ṣe alárédè káàkiri orí títì. Àsìkò òun ni Kọ́lá Abíọ́lá ń gbé ọmọ Babangida káàkiri. Nínú ọ̀rọ̀ yìí ni Kúdírátù Abíọ́lá, ìyàwó bàbá ẹ̀, kú sí. Ọ̀pọ̀lọpọ̀ ló kú, ọ̀pọ̀lọpọ̀ aboyún ló kú nígbà táwọn doctors strike ń gbà yẹn tán ní IBB must go. Wàláì, àwọn tá à ń bájà, ìjọba tá à ń bájà nígbà náà kò délé wọn. Àwọn àgbààgbà tá à ń bájà nígbà náà kò délé wọn. Wọ́n ń jẹ, wọ́n ń mu, wọ́n ń ṣègbéyàwó, wọ́n ń ṣe fàájì. Àwa la bínú tá à riot, tí wọ́n yìnbọn lù ẹni tí wọ́n gbé. Àwọn kan fi ìlú lẹ̀, wọ́n gba ẹ̀yìn odi lọ, wọ́n sá lọ tefetefetefe. Àwọn kan fi ayé sílẹ̀, wọ́n gba ọ̀nà ọ̀run lọ. Àwọn kan tiẹ̀ wà tí àwọn agbanipa tí wọ́n padà nù. Kí ni àbọ̀ ọbẹ̀ Abíọ́lá? Àpàpàjèrè Abíọ́lá. Ńgbà tí Babangida kúrò lórí àlééfà tó ní the pressure is too much, that he was going to step aside, he stepped aside and put Shonekan as an interim governor. Ṣe é rántí lẹ́yìn Ṣónẹ́kàn, nígbà tí wọ́n fi ṣe ìjọba fìdí ẹ́, kò pọ́sẹ̀ 2 Abacha gbàjọba. Abacha gbàjọba tán, gbogbo ọmọ Nàìjíríà ké pe Ọlọ́run. Ọlọ́run bá wa, Ọlọ́run gbà wá lọ́wọ́ Abacha. Ṣe ni Abdulsalamu dé, bàbá no regret. Ohun tí ò jẹ́ ká lè probe Abdulsalam, bàbá no regret, títí di ọ̀la, títí di bá a ṣe ń sọ yìí ní a ní ẹ ṣáà fojú fo gbogbo owó tó kó jẹ. A ní ó ṣàgbé ìjọba fún alágbádá nítorí owó tí Abdulsalam kó yéè tí wọ́n bá ilé probe rẹ̀, Abacha ń yájú ni. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, lẹ́yìn gbogbo ìyà, ǹjẹ́ àjèrè Abíọ́lá? Bàbá mi, ìyá mi, àbúrò mi, ẹ̀yin tí wọ́n tí ì bí nígbà náà, òkú lẹ́lẹ́jà ta. Òkú Abíọ́lá ni wọ́n gbé síta fún wa tá a lọ sin. Kódà ọjọ́ tí wọ́n sin Abíọ́lá, ìlú mìtìtì. Àwọn kan tún bá lọ, a tún farayọ̀tì abára wájà ṣùkẹ̀ òfo náà ní ọjọ́ kejì ọjà àní gúnlẹ̀ sébùtì òfo. Èyí tí wọ́n ṣe fún wa lọ́tẹ̀ yìí, ṣe rí ọ̀rọ̀ yìí fẹ́ dàbí ìgbà ayé Abíọ́lá ni. Nígbà ayé Abíọ́lá, ìlú mì tìtìtì, ẹni tí ó gbà wá ti dé o, ee Abíọ́lá tí ó ṣàánú mẹ̀kúnnù ti dé o. Ó ṣe bá ṣe ń pariwo Tinubu yìí náà ni. Abíọ́lá ṣe fún onílé, ó ṣe fàlejò. Abíọ́lá kínní kan, gbogbo wa bẹ̀rẹ̀ on the march again, looking for Mr. President. MKO is our man o. Ẹ bá mi tan gen. MKO is our man o. Ṣé ẹ ti rí nǹkan tí mò ń sọ? Wọ́n tún ti paná. Ẹ jẹ́ kí ọmọ bá mi tan generator. Là ń pariwo ńgbà náà, ṣe là ń ké, àṣé wọ́n ń wò wá ni. Bí gbogbo bí Abíọ́lá ṣe ń náwó tá à ń ṣe campaign f'Abíọ́lá, níṣe ni tó fà, ẹ rántí tó fà, níṣe ni tó fà fọwọ́ lẹ́rán, níṣe ni tó fà ń wò wá. Bẹ́ẹ̀ náà l'Àtíkù ṣe fọwọ́ lẹ́rán báyìí, bẹ́ẹ̀ náà l'Àtíkù ṣe rọra wò wá báyìí tí ò náwó. Mo ti kọ́kọ́ béèrè ìbéèrè, mo ní Ọlọ́run ṣe wọ́n ti bá wa tán jẹ́ ni. Mo ní òṣèlú ni Àtíkù, mo ní òṣèlú ni Àtíkù. Mo ní kí ló dé tí bàbá yìí ò kí ló bá dé tí bàbá yìí ò campaign? Ọ̀rọ̀ Àtíkù wá rán mi létí tó fà. Ọmọ ọmọ, hello, wá. Ọ̀rọ̀ Àtíkù wá rán mi létí tó fà. Bá Bíọ́lá ṣe ń náwó, bá Bíọ́lá ṣe ń jà fitafita, tí gbogbo wa ń pariwo MKO, Bá mi ti window yẹn so the noise of the kìíní ò ní ṣe débi. Bí gbogbo wa, bí Abíọ́lá ṣe ń pa, bá ṣe ń pariwo Abíọ́lá, tá à ń ṣe MKO, King Igbe ní.
You have heard it all. Do not forget to like and share this video. Do not forget to subscribe to this channel if you are new here. Thanks for watching. See you in the next video.